Ọ̀gbẹ́ni Sápàdé o. Ha! Hey, ọ̀gá ayé le o. Ṣé báyìí ló ṣe máa rí lọ? Hey. Ah, ah. Ṣógun láyé ni. Ah, iṣẹ́ ò dáa o. Ah.
Sórí gẹ́rẹ́ tó o pè mí lánàá ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ. Ewé ń bẹ, ògùn wà. Torí ìkòkò tí ń bẹ lọ́wọ́ mi, ìkòkò ayé ni, omi ayé ní bẹ nínú rẹ̀. N tó ṣe nísìnyí ni pé ọ lọ wá ilé táwọn èèyàn ò gbé mọ́, ṣùgbọ́n tí kí ni wọ́n pè olórì.
Bẹ́ẹ̀rí àgọ́gọ́ àbí?
Tí ń bẹ nínú rẹ̀, ọ wà lọ, ọ wà mú ewé, ó ti bọnú omi yìí, ọ wọ́n sórí orórì.
Màá wọ́n omi yẹn, màá wọ́n síbi bẹ́ríà yẹn gangan.
Ọ wà pín ìwọ òkú tí ń bẹ níbí, bá mi gbówó mi wá. Ọ wà máa pé ní báńkà ni àbí.
Bàbá, ẹni pounds sterling, euro, ẹ wo gbogbo ẹni kókó wá, àtọwọ́ Wells Fargo, àtọwọ́ Westerner lápapọ̀ kókó wá.
Kò kí wọ́n ṣáàtì lọ́jọ́ bá ń gbọ́ wáyà wáyà.
Kémi ṣáà ti lówó. Ah, bàbá, ẹ já sí. Bàbá, ẹ wo, tó bá ti rí bẹ́ẹ̀, a máa mórè torí ìyà ti jẹ mí kódà.
Tó bá ti wá bu omi òun jólẹ̀, ní tó bá ń lọ, Lòkú òkú tí ń bẹ nínú bẹ̀ ni ó bá jáde.
ìjọ lọ. Àti òkú yẹn máa dìde.
torí Gẹ́lẹ́ tó bá ti jáde, ah, ilé yánu o.
Ẹni orí yọ ó dilé nìyẹn.
Kò gbọdọ̀ ṣáájú rẹ̀ délé o.
Bàbá.
Yọ bọ òun lé, òun ni ọmọ gbowó fún ọ. Ọmọ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ méje méje. Ó dàbọ̀.
Ah, bàbá, ẹ ṣé o, mo dúpẹ́. Wọ́n ní pé tá a bá ti débi iṣẹ́, ṣíṣe báyìí là ń ṣe. Tíṣẹ́ bá dẹ̀ ti yá ni, nǹkan kan ò tún pẹ́ mọ́. Wo ìwọ òkú tó ń bẹ lórí olórí yìí. Ẹ̀ẹ̀mẹ́ta nìyẹn. Sórí láti wákàtí yìí lọ, láti ìsìn lọ, láti àkókò yìí lọ, sórí owó tèmi máa gbé wá fún mi ní pound sterling, ní dọ́là, ní euro, owó Wells Fargo àtọwọ́ Westerner máa gbé wá fún mi.
Run.